We bring the work closer to your doorstep.
Ó ní màmí, ẹ bá mọ bí mo ṣe wà bí.
Ọ̀nà yìí ní ọ̀nà Ìkirè, láti Ifẹ̀ sí Ìkirè. Gẹ́gẹ́ bí a ṣe ń kégbe sí àwọn leader ilẹ̀ Yorùbá, àwọn ọba, àwọn olóṣèlú, gbogbo àwọn inú igbó tí ẹ̀ ń wò ní ó yẹ kí drone ti máa ṣiṣẹ́, kó máa monitor everywhere, ká mọ bí gbogbo nǹkan ṣe ń lọ, ká lè mọ ibi tí àwọn àtìláàwí tí wọ́n fi ara pamọ́ sí lọ́wọ́n inú igbó wa. Koiki Media will bring the work closer to your doorstep. Ẹ̀yin àgbààgbà lílẹ̀ Yorùbá, Ọọ̀ni of Ifẹ̀, ẹ̀yin àgbààgbà, ẹ̀yin ọba, ìjòyè, ẹ̀yin olóṣèlú, ẹ bá wa wá nǹkan ṣe sí i kí drone lè máa ṣiṣẹ́ lọ́wọ́n inú igbó tí ẹ̀ ń wò yìí, láti máa monitor everywhere, láti mọ ibi tí àwọn bandit bá farapamọ́ síbẹ̀, torí pé ojú ọ̀nà tí ẹ wò yìí, ibi tí àwọn atiláwí tí wọ́n ti máa ń ṣiṣẹ́ láabi ni tó bá ti di ní ọwọ́ lálẹ́ tí wọ́n bá jáde síta. Ṣùgbọ́n tí drone bá wà, at least á ti monitor everywhere, á ti máa mọ̀ pé wọ́n wà nínú igbó, á dẹ̀ máa mọ next solution. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o. Koiki Media will bring the work closer to your doorstep. Ẹ jọ̀ọ́, kí ni date òní? 29, àbí? So today be the 29th of November year 2025. Koiki Media will bring the work closer to your doorstep.